Tó ẹ káàbọ̀ sórí ètò. Lórí ètò yìí ni a ti máa ń gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó láàmìlaka tó ti nípa nínú ayé wa. A máa ń wo kí ni àwọn ìdojúkọ tí wọ́n ti ní àti báwo ni àwọn èèyàn ṣe lè kẹ́kọ̀ọ́ nínú àwọn ìdojúkọ yìí. Tó lórí ètò lénìí ni a ti ní ẹni tí gbogbo wa mọ̀ sí King of Boys. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀rọ olóòtú.
Bàbá, láì dènà pẹ̀nu, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la mọ̀ pẹ̀lú yín, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn aráàlú mọ̀ pẹ̀lú yín. Ǹjẹ́ ẹ ní àwọn ìdojúkọ kan pẹ̀lú bí ẹ ṣe máa ń ṣe yìí?
Orúkọ mi ni Ọmọọba Oríyọmí Adébáyọ̀ Abdulazeez Dahood, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Baba International King of Boys. Torí ọjọ́ náà rí bí àná ní ọdún 2003, a wà ní iléèwé gíga IDGS, Ìsẹ́yìn District Grammar School. Iléèwé náà ni mo wà tí àwọn olùkọ́ wa tí wọ́n dẹ̀ pé wípé ká máa bọ̀ wá, kí gbogbo wa máa bọ̀ wá sí assembly. A rò bóyá wọ́n ní àwọn message tí wọ́n fẹ́ fún wa nígbà náà, but ṣàdédé la ṣáà rí pé ọ̀kan nínú àwọn olùkọ́ wọ́n ní kí gbogbo àwa tá a jẹ́ ọmọléèwé ká máa lọ sílé torí pé riot ti ń ṣẹlẹ̀ nínú ìlú. Àwa ń lọ, wọ́n pe ọjà kan ní ọjà Ẹ̀bẹ̀dí, kò jìnnà sí iléèwé wa. Èmi wá yà, àwọn náà yà. Ó dẹ̀ níbì kan abẹ́ búkà kan tá a ti máa jẹun. Bí abẹ́ búkà yẹn ni la wà ní ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ mi à ń pè ní Jídé. Wọ́n bá ní òun lọ lé tòun, Yusuf náà ní òun náà pé káwọn jọ máa lọ torí ibì kan náà làwọn méjèèjì jọ ń gbé. Ó kàn èmi nìkan. Èmi náà jẹun tán, èmi náà mo mú ní ìpètò kémi náà máa wọlé lọ. Torí gẹ́gẹ́ bí nǹkan tá a ti ń gbọ́, a kàn ń gbọ́ tako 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 tako.
Ìró ìbọn kọ́ náà.
Ìró ìbọn. Níbi tá a ti ń lọ, wọ́n ń pe ibì kan ní Ajip. Ajip yẹn kò jìnnà sí family house wa, torí family house ni mo wà nígbà náà. A gbà á ní torí nígbà tá a dá Ajip yẹn, a rí i pé ìlú ò fararọ mọ́, kò sọ́nà mọ́, a lè gba straight lọ sí ilé ọ̀dọ̀ wa. A wá rìn sísàlẹ̀, wọ́n ń pe ibì kan ní Àgbẹ̀dẹ Bàmú. Níbi Àgbẹ̀dẹ Bàmú yẹn, ibi ẹ̀yìn rẹ̀ wípé láti lè lọ já sí ọ̀dọ̀ wa, ibẹ̀ la ní kémi ó gbà láti máa lọ. Ìgbà tí mo wà níbi ẹ̀yìn yẹn, torí nígbà náà ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn ń sọ tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Èmi tí mo mọ nǹkan tó ṣe mí nígbà náà ni mo lè sọ. Gbogbo pé yẹn irọ́ ni, òun náà wà nínú àwọn tí ń bá wọn ṣe ráyọ̀tì ni, mi ò bá wọn sínú ráyọ̀tì. Torí pé aṣọ iléèwé ń bẹ lára mi pẹ̀lú báàgì. Àwọn olùkọ́ mi tí wọ́n dẹ̀ kọ́ wa ńgbà náà, wọ́n lè máa gbọ́ táwọn náà máa jẹ́rìí sí pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi méjèèjì tí mo dárúkọ yẹn. Nígbà tí mo wá débi Àgbẹ̀dẹ Bàmú yẹn, mo kàn rí i pé ìpín nǹkan kan bọ́ sínú ara mi. But bó ṣe bọ́ sínú ara mi, ara mi weak. But mo kàn rí torí pé àwọn èèyàn ti ń sá káàkiri. Mo wá wò wájú mi, mo rí pé ẹnìyẹn ṣubú. Bí kinní yẹn ṣe bá mi lọ́wọ́, ó jáde, ẹni tó dẹ̀ bá ó dẹ̀ kú.
Ṣọ́ta àbọ̀ nìyẹn àbí kíni?
Ọ̀tá àbọ̀. Torí bí ẹ̀yìn báyìí, ṣé àwọn ẹni tí bá ń ṣe ráyọ̀tì, tẹ́gbọ́n bá wọn ṣe ráyọ̀tì, kò síbi tí nǹkan ò ti lè ba, ìsídà kó ba lójú, tàbí kó ba níkùn, tàbí kó ba lẹ́sẹ̀. Ṣé mọ̀ pé ẹ̀yìn ni, tó bá yẹ pé mo bá wọn ṣe ráyọ̀tì, ṣé mọ̀ pé wájú ni màá kọ́ da àwọn oníráyọ̀tì tájọ máa bá wọn ṣe. Ẹ̀yìn pẹ̀tò èmi ń lọ, mò ń lọ sílé pẹ̀tò gbò ní oníkálukú ṣe, torí ìlú ọ̀fararọ mọ́, everybody ti ń sáré káàkiri, àwọn ìyá náà ti ń tilẹ̀kùn pé káwọn èèyàn máa wọlé. Ibi Àgbẹ̀dẹ Bàmú yẹn kẹ̀dẹ̀rẹ́ kò jìnnà sí ilé tọ̀dọ̀ wa mọ́. Mo kẹ̀rí kíní yẹn tó bá mi lọ́wọ́, Ọlọ́run ló yọ heart mi. Ibi ẹ̀yìn báyìí ló ti wọlé. But bó ṣe wá bend jáde, ìyẹn ọ̀tá yẹn nìkan ló yọ lọ. Torí pé tí n bá sì hàn yín, ó wọlé báyìí straight yẹn, ibi heart báyìí ni ó máa bọ̀ wá. But ó yọ lọ́hùn wípé ó bend ọ̀tá yẹn. Bó ṣe bend ọ̀tá yẹn, jíjáde tó jáde, ẹni tó bá ó dẹ̀ kú immediately. Bí mo á ṣe rí, mo kàn rí pé ẹ̀jẹ̀ ó bò mí, gbogbo aṣọ school mi ẹ̀jẹ̀ bò ó. Níbi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀, orí eré tí mo wà, Mo kẹ̀ fo ẹni yẹn, ẹni tó kú yẹn, tó kú kalẹ̀ yẹn, mo fò ó, mo wá ń sá eré lọ. Mo wá ní ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, pẹ̀lú ẹ̀jẹ̀, ẹ gbà mí o. Wọ́n pè bìkan nílé ojú abẹ́rẹ́. Báwọn yẹn ṣe ń pàdé mi, everybody ń yà ni bí ah, èwo lélẹ̀ tí ọpọ́n ẹni ẹ̀jẹ̀ tó ti bò mí. Eré yẹn ni mo wá sá títí tí mo fi dé ilé. Ìgbà tí mo wá délé, wọ́n pe ẹ̀gbọ́n mi kan lọ́wọ́ kọ́ rí mi, ẹ̀gbọ́n mi yẹn, Engineer Ridwan. Àwọn náà kọ́ rí mi ní níbi ilé ojú abẹ́rẹ́ yẹn. Wọ́n jáde torí bẹ́ẹ̀ làwọn gbé. Wọ́n jáde tí wọ́n rí mi báyìí, wọ́n ní yéè, èwo leléyìí? Bẹ̀t mi tún dúró náà. Eré yẹn náà ni mo sá dé family house wa. Family house tí mo sáré dé, ibẹ̀ ló ti wá rẹ̀ mí. Ibẹ̀ ni ẹ̀gbọ́n mi kan, wọ́n pè ní ẹ̀gbọ́n yẹn Bra Sabit, ló wá gbé mi. Bàbá mi sì kẹ̀dẹ̀rẹ́, wọ́n jẹ́ olùtọ́jú ènìyàn tó máa ń tọ́jú àwọn èèyàn, tó máa ń dá yẹn lóhùn. Bàbá mi wọ́n wá ní kí wọ́n tètè gbé mi. Gbígbé tí wọ́n gbé mi, tí wọ́n gbé mi lọ, wọ́n dé ibì kan wọ́n pè ní Àtàkì Àdàbọ̀. Àwọn èèyàn tí wọ́n rí ẹ̀gbọ́n mi yẹn, wọn ò lè súnmọ́ wọn because everybody sọ pé ah, kí ló ṣe Dáúdà, kí ló ṣe Dáúdà, kí ló ṣe Dáúdà, kí ló ṣe Dáúdà? Ìgbà tẹ́gbọ́n máa débi Àtàkì Àdàbọ̀ yẹn, táwọn náà rí ẹ̀jẹ̀ yẹn tó ti pọ̀, àwọn náà lè gbé mọ́, àwọn náà faint kalẹ̀. Bàbá mi ló wá já aṣọ, wọ́n ya aṣọ yẹn, aṣọ school mi yẹn, wọ́n ya mọ́ mi lọ́rùn, wọ́n wá fi dè é.
Wọ́n fi di ojú ọ̀tá yẹn.
Wọ́n fi di ibi tẹ́jẹ̀ ń jáde.
Ojú egbò yẹn.
Wọ́n tó fi dè é débi pé wọ́n á ní kó tètè máa rush mi lọ sí hospital. But gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, ṣe mọ̀ pé èmi ò lè mọ nǹkan kan mọ́. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, wọ́n ní wọn ò tètè rí ọkọ̀. But ẹ mọ̀, ẹni tí Ọlọ́run bá ní ẹ̀mí rẹ̀ lò kò ní kú o. Ẹni tọ́lọ́run bá lẹ́mìí rẹ̀ lò kò ní kú. Pípa tọ́lọ́run bá sì pa, ó ní ipa tí ó kó nínú ayé lọ́lọ́run fi pa. Gbogbo ẹ̀dákẹ́dá tó bá wà nínú ìṣòro, tó yẹ ìṣòro òun, kó má mọ̀ pé mímọ̀ ṣe òun ni o. Ọlọ́run ti kọ́ pé kò ní bá ṣòro òun lọ ni o. Ẹlòmíì ó wà tẹ́ pé ìṣòro òun kò ní tó yẹn tí ó sì fi bá a lọ.
Ẹni tó bọ́ tó wá tó yọ kúrò lára tí tó bá lẹ́sẹ̀kẹsẹ̀ ńkọ́?
Tó bá tó sì kú lẹ́sẹ̀lẹ́sẹ̀ ńkọ́. Ìyá oníyàá kan ní ọgbà náà, ìyá oníyàá yẹn, wọ́n níyàá yẹn ń wẹ̀ mọ́ lọ́wọ́ ni. Ọ̀tá yẹn dẹ̀ ba níbi tán, ibẹ̀ náà níyàá yẹn kú sí. Ọmọ yẹn sì yè. Ibi spọ́ọ̀tì ibẹ̀ yẹn náà dẹ̀ ni.
Ní tọ̀dọ̀ tí yín náà ti ṣẹlẹ̀.
Níbẹ̀ náà ti ṣẹlẹ̀, ibẹ̀ náà ni tìyá yẹn náà ti ṣẹlẹ̀. Tíyá yẹn náà kú immediately. Ni pé nígbà tí wọ́n ń wá ọkọ̀, wọn ò rí ọkọ̀, wọ́n níbẹ̀ nìkan ṣe jáde nìyẹn. Ẹ̀gbọ́n kan wà, ọmọ baálẹ̀ Ìjẹ̀mbá ni. Àfáà kan náà ń bẹ ń bẹ̀. Àfáà yẹn ni wọ́n wà pẹ̀lú mi nígbà tí wọ́n padà rí mọ́tò. Àfáà yẹn ni wọ́n á sọ pé kí n máa ṣe la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Mo wá ń ṣe, àfáà yẹn náà wá ń ṣe, mo á ní àfáà yẹn má jẹun kú. Àfáà yẹn wá ní òní kú lágbára Ọlọ́run, sáà máa ṣe ohun tó ń ṣe ohun. Kì í ṣe pé àfáà yẹn ló fi lé mi lẹ́nu o, but mi ń ṣe la ilaha illallah, la ilaha, èmi gangan mò ń ṣe bẹ̀tà. Àfáà yẹn wá gbà lẹ́nu mi. Àfáà yẹn gbé kò ibi táwọn náà gbé kò jìnnà sí ilé wa. Àwọn ọmọ wọn náà, ókè, wọ́n pe àfáà yẹn ní àfọ́ ilé oníyọ̀, ilé ibẹ̀ náà yẹn àfáà yẹn ń gbé. Kọ́lọ́hún kó kẹ́ mi, kí mi náà ló kẹ́ àwọn ọmọ bàbá yẹn, àfáà yẹn, because àfáà yẹn gbìyànjú lórí mi nígbà náà. Wọ́n wá gbé mi, ìgbà tí wọ́n wá gbé mi dé hospital yẹn, wọ́n gbé mi dé, wọ́n pe hospital yẹn ní Our Lady Hospital, nísẹ̀yìn náà ló wà. Ìgbà tí wọ́n máa gbé mi débẹ̀, doctor yẹn ó wá attend sí mi, ó bá ní ah, ipe nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ni yìí, torí kẹ́lì mọ̀ pé ibi tí Ọlọ́run ọba mi tóbi tó tóbi dé, iṣan Ọyọ kan báyìí ló kùn níbi ọwọ́ yẹn. Iṣan Ọyọ kan táyé pé tó bá kẹ̀ mú blade tó bá fi ta iṣan yẹn báyìí, ọwọ́ yẹn á dẹ̀ gé bọ́lẹ̀. Níbi tí ọta yẹn tó ti jẹ́, tó jẹ ọwọ́ yẹn, tó ti jẹ everything, táyé pé iṣan lásán báyìí ló kùn pẹ̀lú ara ẹran tó jẹ́ ẹ̀ bíi kásá ní bíi pọ̀nmọ́.
Tó jẹ ẹran, tó jẹ egun.
Ẹ mọ̀ pé pọ̀nmọ́, ẹ mọ̀ pé ẹran ti já lọ bíi pọ̀nmọ́, ara ẹran lòun ló wá kùn. Dókítà wa ní ah, pé àwọn máa gé ọ̀hún bẹ̀tì, àwọn ò lè gé ní ibí báyìí, kó máa gbé mi lọ sí Ògbómọ̀ṣọ́. Ojú mi wá sí báyìí báyìí, wọ́n sáà ní kí àwọn nídìí ẹ̀jẹ̀, torí ẹ̀jẹ̀ tí mo ti tó ti tí mo ti lose down, tí mo ti waste down.
Ti pọ̀ tẹ́lú.
Ibẹ̀ ni ìyá tó bí mi lọ́mọ bá ní kí wọ́n gbẹ̀jẹ̀ ní ara wọn, wọ́n sáà fi gbẹ̀jẹ̀. Ìyẹn ni mo rí mọ́. Èyí tí mo tún wá rí mọ́ ni pé mo rí pé àwọn BCOS wá pẹ̀lú tí wọ́n ń coverage mi, tí wọ́n ń wò pé ah, kí ló lè ṣe, torí tèmi yẹn ni ó gbé òkìkí, lòkìkí rẹ̀ kàn jù nínú ìlú. Wọ́n dẹ̀ ń pè mí lórúkọ kan gbà yẹn, tó lórúkọ yẹn wọ́n pè mí ní Àjàgbé. Ṣe lórúkọ yẹn Ìyẹn ló jẹ́ kí àwọn èèyàn wò pé ah, wọ́n ti pé ah, tó lórúkọ yẹn ló máa ń sọ pé Àjàgbé wa, wọ́n ti yìnbọn pa o, ah, ó ti ṣe gbá o, ó ti ṣàwó. Orúkọ táwọn yẹn dẹ̀ ń sọ yẹn ní kò sẹ́ni tó lè pè mí bẹ́ẹ̀ mọ́ lẹ́yìn bàbá tó bí mi lọ́mọ nìkan ló lè pè mí. Torí tẹ́nìyẹn bá pè mí lórúkọ yẹn, ìsídà kí n fọlọ́pàá gbé tàbí kó dìjà tí mi ì fẹ́ mọ́.
Tẹ́ ẹ fẹ́ mọ́.
Ẹ̀ tó understand. Nígbà tí ọ̀rọ̀ yẹn sá wọ́n sá wà ní hospital yẹn, ní Our Lady hospital yẹn. Ibẹ̀ tó sá ni ẹnìkan sá ti dé pé ah, wọ́n gbé, wọ́n ní wọ́n máa gé ọwọ́ ọmọ yìí ni o. Àdá torí tí wọ́n bá gbọ́dọ̀ mọ̀ sọ, instead táwọn lè fi gé bíbà, wọ́n á gé ni kẹ́dẹ̀ tí ó débẹ̀, gbogbo galloping kìíní yẹn, ọwọ́ yẹn lè padà rí bọ́lẹ̀ fúnra ẹ̀. Bẹ̀lẹ̀ ẹnìkan sá ti dé. Bàbá mi yẹn, ilé wọ́n ń gbé Pella Road. Wọ́n jẹ́ ọ̀rẹ́ fún ọmọ bàbá mi, Alhaji Waheed. Bàbá náà ló jẹ́ fún mi bẹ̀sí bá a ṣe máa ń pè wọ́n. Àwọn náà wá dé, wọ́n ní pé ká máa gbé ọmọ yìí lọ sí Àwùjọbí ẹni ní Èrúwà. Níbẹ̀ náà ṣá padà gbé mi lọ pẹ̀lú ẹ̀jẹ̀ tí mò ń gbà yẹn tí mo fi dé Àwùjọbí.
Àwùjọ bí wọ́n wá rí ṣe láwùjọ bí yẹn.
Ibẹ̀ náà mò ń bọ̀rọ̀ bọ̀. Ìgbà tí mo máa dé Àwùjọbí, wọ́n pe Àwùjọbí, wọ́n débẹ̀ bí ọwọ́ ọ̀rọ̀lẹ́. Àwùjọbí náà wọ́n lè attend wa lọ́jọ́ yẹn. Èmi dẹ̀ wà lórí bẹ́ẹ̀dì débi pé ẹ mọ̀ ẹ̀jẹ̀ màálù ọ̀dà jẹ̀jẹ̀ wa lọ, ẹ̀jẹ̀ ẹranko da jẹ̀jẹ̀ wa lọ, débi pé èmi gan tí mo wà pẹ̀lú nǹkan yẹn, ẹ̀jẹ̀ yẹn ti ń rún. Ìgbà tí dókítà yẹn máa dé lọ́jọ́ kejì, kò tètè wá sọ́dọ̀ mi náà. Àwọn tó ságbé mi lọ àtẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi ọ̀sánà ẹ bá attend sí kinní kan. Ìgbà tí dókítà yẹn máa dé, dókítà Awójọbí yẹn, wọ́n wá ní kán lọ ya scan ọwọ́ yẹn, wọ́n á gbé mi lọ. Ìgbà tí wọ́n máa gbé mi, wọ́n wá wò, wọ́n wá ní nǹkan yẹn minor thing ni, pé kó gbé mi wọ tíátà lọ. Ìgbà tí wọ́n máa gbé mi wọ tíátà lọ, mo ṣàkẹ́dí pé wọ́n ń wẹ ojú egbò yẹn, egungun tó ti fọ́ ó ẹmọ̀ ṣẹmọ̀ ẹmọ̀ tó bá wà ní kékeré, kì í ṣe pé wọn á kékeré báyẹn náà bẹ̀ tí ẹmọ̀ mi ì tí ì gbó débi pé kí nǹkan máa hù lára mi. Egungun yẹn wá hù papọ̀ síra wọn pẹ̀lú àwọn iṣẹ́ yẹn. Kí sáà máa fọ̀rọ̀ gùn, kò sí nǹkan tó yẹ pé tó wọ́n ń to ọwọ́ mi pé ẹ bóyá wọ́n símẹ́ǹtì rẹ̀ ẹ àbí wọ́n kó igi sí lẹ́yìn pé wọ́n kàn wẹ ojú egbò yẹn, ọwọ́ mi ó dẹ̀ ṣe papọ̀ débi pé tí àwọn gbà yẹn, àwọn òyìnbó kan máa ń wá sí ọ̀dọ̀ ní hospital yẹn, tó pé tí wọ́n bá ti dọ́dọ̀ mi báyìí, wọ́n máa bá mi ṣàwàdà.
Wọ́n sì tó pọ̀ papọ̀, ó sì so pọ̀ mọ́ wọn.
Pẹ̀lú condition yẹn náà, pẹ̀lú ọwọ́ yẹn náà ni màá wọ́n ṣe só yẹn ni màá wá fi máa kírun, làwọn èèyàn máa wò mí
Ọ̀rọ̀ pọ̀ nínú ìtàn yìí.
títí tí Ọlọ́run tó fi gbàdúrà mi. Ìgbà tí Ọlọ́run máa gbàdúrà mi tí adélé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Kódà nígbà náà tẹ́ bá rí mi, ẹ̀rù báyà àfin ni mí ni.
Ṣé gbàtẹ́ ti délé yẹn ó ti so papọ̀, ó ti dúró?
Ó ti so papọ̀, ó ti dúró, kò sí nǹkan kan mọ́ nígbẹ̀. Àwọn ẹ̀mọ̀ nígbà tí wọ́n sọ pé wọ́n ti gbé mi dé, sọ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé irọ́ ni, ẹni tó ti kú, ẹni tó ti ṣe gbá, irọ́ ni, kò dé, ẹ̀yìn irọ́ ni, gbá kan ni. Ọ̀pọ̀lọpọ̀ èrò ló pọ̀ ní tí wọ́n á kí mi.
Tí wọ́n á kì í
Àmọ́ kí ni màá dúpẹ́ fún? Àkọ́kọ́ ọpẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ bàbá tó bí lọ́mọ, torí Ọlọ́run lo bàbá fún mi, ó sì lo ìyá mi náà fún mi, ó sì lo àwọn ẹ̀gbọ́n mi pátápátá, especially Engineer Ridwan. Wọ́n dúró tì mí nínú gbogbo àwọn ẹ̀gbọ́n mi náà. Àwọn tí wọ́n á wò mí náà, wọ́n á wò mí láti school náà, ẹ̀ understand? But engineer, wọ́n dúró tì mí lemọ́lemọ́ débi pé wọn ò fi mí sílẹ̀ títí tí ara mi fi tó fi yá.
tó fi yá.
Mo dẹ̀ tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn ìlú náà. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìlú, torí pé ìlú, ẹni tí Ọlọ́run bá nífẹ̀ẹ́, ìlú náà nífẹ̀ẹ́. Àwọn ìlú náà dìde, àwọn ìlú náà dìde pé tó ọmọ yóò gbọ́dọ̀ kú, ọmọ yóò gbọ́dọ̀ kú, débi pé bàbá mi tó bí mi gan, wọ́n ti sọ̀kan nù pé tó tọ́lọ́ba ní ibi tí yóò bá lọ náà nù bí làwọn kan ti ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ bàbá.
Yóò yé ni ibi ọba já sí.
Ìdí tí wọ́n sáfi kí bàbá mi ni pé bàbá mi náwó gan. Tó bá yẹ pé ẹni tí wọ́n bá rí owó ni, ó lè jẹ́ pé àtìbẹ̀ ẹ̀mí rẹ̀ lè lọ. Ìyẹn ló wá fà tó fi jẹ́ pé ìgbà tí Ọlọ́run wá fún mi lára yá ni mo fi wá wò pé ọ̀dà náà, ọ̀rọ̀ ìlú mi yóò wá jẹ mí lógún. Ìdí nínú tí ọ̀rọ̀ ìlú Ìsẹ́yìn
Ìyẹn ló motivate ìkáràmásìkí yín pẹ̀lú ọ̀rọ̀ ìlú Ìsẹ́yìn, tó fi jẹ́ pé àwọn ẹlòmíì gan ní àtẹ́lẹ̀ yìí kan ní sọ́yẹ́ kọ́ tẹnu gbélé
tó fi káràmásìkí mi ọ̀rọ̀ ìlú Ìsẹ́yìn. Òun ló fà tí mo fi nífẹ̀ẹ́ ìlú mi.